Káàbọ̀ padà, gbogbo ẹ̀yin aráalé. Ní báyìí, a máa kọjá lọ sí abala eléyìí tí a fi kásẹ̀ tó ńlẹ̀ fún tòní. Gẹ́gẹ́ bí a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, òun náà la pè ní abala bó ti ń lọ. Àwọn àlejò wa, bẹ́ẹ̀ ni wọ́n ti darapọ̀ pẹ̀lú wa, ṣùgbọ́n lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ni. Bẹ́ẹ̀ ni wọn ò sí pẹ̀lú wa ní yàrá agbára níbí. Àwọn àlejò wa, orúkọ wọn ni Ọ̀gbẹ́ni Olúwaṣẹ́gun Àṣàolú. Ẹ káàbọ̀ sórí ètò, àlejò.
Ẹ káàbọ̀ sà, olóòtú.
Ẹ káàárọ̀, àlejò wa.
Ẹ káàárọ̀ mà.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o.
Ẹ lẹ́ mà.
Ẹ ṣé, ẹ kú akitiyan.
Yes.
Àlejò wa, olùwòye ìṣẹ̀lẹ̀ tó ń lọ láwùjọ ni wọ́n.
Àsìkò yìí náà.
Bákan náà ni wọ́n sì tún jẹ́ ẹni tí ó ti ṣiṣẹ́ pẹ̀lú ilé-iṣẹ́ àwọn àjọ tó ń ṣe epo ní orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, ohun tí a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, ó ní tó ní ṣe pẹ̀lú ti ìyànsípò alága fún àjọ elétò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí wọ́n ti ṣe ìyànsípò alága tuntun fún àjọ elétò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ bá gbàgbé, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun ni wọ́n ṣẹ̀ṣẹ̀ yan Ọ̀jọ̀gbọ́n Joash Àmúpìtàn gẹ́gẹ́ bí alága fún àjọ elétò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ohun tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ ni ìyànsípò alága tuntun àjọ elétò ìdìbò ní Nàìjíríà àti àwọn èròǹgbà tí àwọn aráàlú, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń retí látọ̀dọ̀ alága tuntun ọ̀hún. Eléyìí ni àlejò wa yóò máa bá wa pẹ̀kẹ́lù lónìí fún tòní. Ẹ ṣeun tẹ́ ẹ darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Gẹ́gẹ́ bí ìyànsípò ọ̀hún, èyí tí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àgbà l'Àbújá tí wọ́n ti fọwọ́ sí láìpẹ́, tí iṣẹ́ sì ti bẹ̀rẹ̀ ní ẹyẹ òṣọkà. Kí ni àwọn èrò yín nípa ìyànsípò Ọ̀jọ̀gbọ́n Joash Àmúpìtàn gẹ́gẹ́ bí alága fún àjọ elétò ìdìbò ní Nàìjíríà?
Yes sir. Ẹ ṣeun, olóòtú. Tí a bá ṣe àkíyèsí dáadáa, àwọn tí àwọn olórí àbáwọn tó ṣe atọ́kùn wa lórílẹ̀-èdè wa yìí ti ń yàn, gbogbo wọn, a ti rí èyí tó yẹ kó wá láti, ẹ jẹ́ n lo òyìnbó, either South West or North Central. Most of them, ilẹ̀ Ìgbò ni wọ́n ti ń wá. So ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ fi oríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ó ṣe takun for the which ó mú ẹnìkan wá láti North Central, that is Kogi, ìyẹn ni Ọ̀jọ̀gbọ́n Amúyípìtàn. Èmi dẹ̀ tún rò lọ́nà kan pé tí ò bá jẹ́ pé ó já gáńdíá, wọn ò lè yàn án. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá wo kí ni mo lè sọ, àkọsílẹ̀ ẹ̀, ìyẹn tó jẹ́ profile, ẹnìkan tó jẹ́ pé ó ní ọgbọ́n, ó ní òye, ó ní ìmọ̀ nínú àwọn agbẹjọ́rò, àwọn lọ́yà ni. So àwọn tá à ń yàn tẹ́lẹ̀, àwọn bíi olùkọ́ nílé ẹ̀kọ́ gíga ni wọ́n, but ká tó wá lọ mú ẹni tó yẹ kó tó wá jẹ́ agbẹjọ́rò yìí, mo rò pé ẹ jẹ́ ká wo ohun tóun náà lè ṣe díẹ̀, tó lè ṣe nípa kinní yẹn díẹ̀. Mo dẹ̀ rò pé bọ́dẹ̀ ṣe yàn án, kò ní dójú tì á ṣe.
Nígbà tí ẹ̀ ń sọ̀rọ̀ lọ, ẹ sọ pé ó jẹ́ ọ̀jọ̀gbọ́n, ó sì jẹ́ ẹni tó ní ìmọ̀ nípa ètò gbígbẹjọ́rò àti pé agbẹjọ́rò àgbà ni. Ṣé eléyìí tó gẹ́gẹ́ bí ohun tí a lè rò láti fi yan alága àgbà fún ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni sà, ṣe rí tá a bá wò ó dáadáa, ipò yẹn.
Ẹni tó mọ̀ nípa òfin, torí pé ipò òfin ni a ṣe, báwo ni wọ́n a guideline tó lọ títí nígbà tá a bá ti dìbò tó léde yìí, a máa rí àwọn kan, bóyá wọn ò dùn ní o, wọn ò lọ sílé ẹjọ́ pé ẹ bá wa wo nǹkan tó ṣe tó ṣe. Tá a bá ṣe mọ̀ nípa òfin sí i dáadáa, èmi rò pé akulekule pé ó kù díẹ̀ káàtó síbí, ó kù díẹ̀ káàtó sọ́hún yẹn, ó lè ṣe àtúnṣe lórí ẹ̀ ká jẹ́ pé ó wà ní bá a ṣe ń fẹ́. Kì í ṣe pé mo sọ pé ó dángájíá, pé ó pé o, pé 100%, but at least àwọn èèyàn lè sọ pé báyìí ni. Ẹ jẹ́ ká wò látòrí, mo lè mọ àwọn díẹ̀ sẹ́yìn, Ovie Whiskey, gbogbo wọn, àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ ẹ̀kọ́ nílé ẹ̀kọ́ ni wọ́n, ilé ẹ̀kọ́ tó ga university. So eléyìí tó mú yìí nísìnyí òun ó bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa, a dúpẹ́ fún ìdáhùn yín. Àlejò wa, tá bá ní ká wò láti nǹkan bí ọdún díẹ̀ sẹ́yìn, a máa rí wípé àwọn alága àgbà ti ẹ̀ka elétò ìdìbò fún orílẹ̀-èdè yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló ti dàbí pé wọ́n balẹ̀ jẹ́, bóyá látàrí àwọn nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n wà ní ìgbọ́nu ètò ìdìbò àbí tó wà ní ìgbọ́nu ìṣàkóso ètò ìdìbò lórílẹ̀-èdè yìí, táwọn onírúurú nǹkan ti ṣẹlẹ̀. Kí lẹ rò bóyá alága tuntun yìí, àwọn ìgbésẹ̀ wo lẹ rò bóyá ó yẹ kí wọ́n gbé lójúnà àti rí wípé wọ́n mú ìgbẹ́kẹ̀lé àbí ìfọ̀kànbalẹ̀ padà fún àwọn ará ìlú léléyìí tí wọ́n á fi ọkàn tán pé àwọn àjọ elétò ìdìbò, a lè fọkàn tán wọn o, nǹkan tá a bá ti dì òun náà ni a máa bá ń bẹ̀ o?
Bẹ́ẹ̀ ni mà rí, kò sẹ́ni tí wọ́n á fi síbi iṣẹ́ àbí bá ti ṣàtọ́kùn nǹkan fẹ́ ṣe àṣeyọrí. Kò dẹ̀ sí ẹni pé wọ́n á fi ṣàtọ́kùn nǹkan tó yẹ pé àwọn ò lè rí sọ ń pa ẹ̀. Ẹ ká gbàgbé pé àwọn tó ń du ipò yìí, wọ́n lè tó mẹ́ta ní pátì tó jẹ́ pé ṣe gbogbo wọn ló wà ńbẹ̀. Bó ṣe gan sí tẹ́ ẹ ṣe, àwọn èèyàn á ṣèṣì sọ pé lágbájá yìí, tàmẹ̀dù yìí ò. Mo tún sì ń sọ pé ẹ jẹ́ ká kí ààrẹ wa Bọ́lá pé ó yan ẹni tó mọ̀ pa òfin láti gbọ́ òun náà bẹ̀ tí torí ọmọ ìlú wa yìí náà ni, ọmọ Nàìjíríà ni. A ti gbọ́ nǹkan tó ń sọ nípa àwọn tó ti ṣe tẹ́lẹ̀, BVAS ò ṣe dáadáa o, báwo lẹ ṣe ní BVAS ń bí o, báwo lẹ ṣe ṣe ń bí o, wọ́n transmit live, ìgbà tán débi kan cancel ẹ̀, ìgbà tán máa come back again. Ìyẹn mò ń sọ̀rọ̀ pàtì Edo State as a case study. Tẹ́ bá wo ìdìbò gómìnà ní Edo, INEC wọ́n transmit result yẹn. Ìgbà tó dé state kan, wọ́n láwọn lọ fún recess. Ìgbà tó máa ti recess dé, pẹ́pẹ́ nìkan tá à ń gbọ́ ni o, wọ́n nígbà tó lọ fún recess yẹn pé ẹgbẹ́ PDP, ẹgbẹ́ umbrella ló borí. Wọ́n máa padà dé, ẹgbẹ́ Òṣùṣù Ọwọ̀ APC ló tún lead wọn. So jẹ́rí ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀.
Agbára wáyé wọ́n padà.
Bẹ́ẹ̀ ni o, Òṣùṣù Ọwọ̀ wá gbà umbrella jáde tó tí wọ́n sọ pé kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ṣé nìkan tí wọ́n ṣe ká ṣe dájú pé èmi ní ìgbàgbọ́ pé ọ̀jọ̀gbọ́n Amúìpínlẹ̀ tó fi sí i, in fact, á ṣe díẹ̀, á ṣe díẹ̀ jẹ́ páwọn èèyàn á rí pé ó dángájíá.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
And yes sir.
Nínú èèyàn sípò yìí, ó ní àwọn òwòye ti sọ pé kò yẹ kí òfin fi ààyè gba ààrẹ Láti máa yan alága ètò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé béèyàn bá mú ọkọ́ dání, ọ̀dọ̀ rẹ̀ ni yóò roko sí. Àwọn sọ pé ńṣe ló yẹ kí òfin ṣe àgbékalẹ̀ àjọ tí yóò máa wo àwọn tó pegedé, tí ó fi gbọ̀rọ̀ jẹ̀ka láti lè máa fi wọ́n sí ipò alága ètò ìdìbò. Nínú ìlànà tí à ń tẹ̀lé lọ́wọ́lọ́wọ́, tó jẹ́ ìlànà tí òfin gbé kalẹ̀ pé ààrẹ ni ó yẹ kó máa yan alága ètò ìdìbò, èwo lẹ rò pé yóò dára jù? Ṣé kí ààrẹ máa yàn ni àbí kí wọ́n tún gbé ìgbìmọ̀ mìíràn kalẹ̀ tí yóò máa ṣe àmójútó eléyìí?
Ẹ ṣe gan sà. Ẹ ṣe àkíyèsí nǹkan kan. Orílẹ̀-èdè Nàìjíríà kan ní ààrẹ ti ń yan alákòóso ìdìbò. Ní ilẹ̀ adúláwọ̀ Áfíríkà, gbogbo ààrẹ tó wà níbẹ̀ ló ń yàn án. Ṣùgbọ́n tá a bá wá wo ti òkè òkun, àwọn aláwọ̀ funfun, àwọn èèyàn náà, àṣepé lè má sí láti mú ẹni tó wà gànjá tó dá pé sí ipò yẹn. Àwọn tí mo rò pé wọ́n yàn wọ́n ní nígbà yẹn ni pé àwọn bíi senate àbáwọn committee kan. Tá a bá ní ká gbé ìgbìmọ̀ dìde, mo fẹ́ bi yín, ṣé ẹ rò pé ààrẹ ìlú yẹn ò ní mú ẹni báyìí ní kẹ́ ẹ mú? No, ẹ jẹ́ àwòwò a gbé committee kan dìde o, ẹ̀yin náà máa bá wa yan INEC chairman tuntun, àbí báyìí àbí báyìí ni. Tí Tinubu bá kọ̀wé pé báàrẹ yan ẹni tó fẹ́ ṣe, bí gbìmọ̀ yan tó fẹ́ ṣe, ẹni tó ń fẹ́ náà ni yóò sì bọ́ síbẹ̀. Ìdí tí mò ń sọ nìyẹn. Torí ẹ̀ ni mo fi yà sí pé tọ́kọ àtìyàwó bá wà tó ní àwọn ọmọ, tó wá fẹ́ ṣe ẹni tó yẹ pé bóyá òun ni yóò máa gbálẹ̀ ilé o, àbó òun ni yóò máa fún ilé, àbó òun ni yóò máa ṣe bẹ́ẹ̀ nílé, ẹni tẹ́ ẹ bá fẹ́ lọ́kàn lẹ́sọ̀ pé lágbájá báyìí síbẹ̀. Ṣe rí ojú sùnùkùn, ọ̀rọ̀ sọ ojú sùnùkùn la fi ń wò ó. Ipò yẹn lóòótọ́ ipò ẹlẹgẹ́ ni, ṣùgbọ́n ààrẹ yan èèyàn síbẹ̀ o, ààrẹ ò yan èèyàn síbẹ̀ o, committee yan èèyàn síbẹ̀ o, ẹni tá a bá fẹ́ kó lè ṣe ìfẹ́ gbogbo aráàlú fẹ́ òun ni. Ẹ jẹ́ ṣàkíyèsí ní sí nǹkan kan sà. Ẹ wo ìbò gómìnà tá a dì kọjá ní ilẹ̀ Ìgbò yìí ní Abia State. Ṣé ẹ gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ni.
À ń gbọ́ yín.
Obìnrin yẹn professor yẹn, ó ní wọ́n fogun mọ́ òun lọ́rùn pé kóun yí kó yí ètò òbò yẹn fún ẹgbẹ́ l'umbrella bọ́. Ó lóun lẹ́mìí òun ò lè ṣe, ó lóun ò lè ṣe, ló fi gbé gómìnà Labour Alex Otti ló fi wọlé. Ṣé ìyẹn nìkan pé ẹ̀ náà ní Àdámáwá tọ́lọ́bìnrin yẹn ló wọlé, kọ́ba yẹn ló wọlé, kọ́ba yẹn tó ṣe òun ló wọlé. Tó ààrẹ ò yọ̀yọ̀, nǹkan tó ti wà ń bẹ̀, ìlànà ẹni tó bá ti kú ní lórí àpẹẹrẹ ni kó ṣe nǹkan tára yìí fẹ́.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun àlejò wa.
Èmi sì ń sọ pé báwo ni ẹ̀yẹ̀ tí ó sì wà. Yes, sir.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Tá bá ní ká wo orúkọ àjọ INEC yẹn, a máa rí i pé independence, ìyún olómìnira, òun ni àpèjúwe tí wọ́n fún àjọ yẹn. Àmọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, a rí wípé ó fẹ́ dàbí ẹni pé àjọ yìí ò fẹ́ ní òmìnira ẹ̀ bí ó ti tọ́ àti bí ó ti yẹ. Kí ni àwọn nǹkan tẹ́ ẹ rò bóyá ó ń ṣokùnfà irú nǹkan báyìí, àti wípé ọ̀nà wo ni ẹ rò bóyá alága tuntun yìí lè gbà láti fi rí wípé òun dá òmìnira tó pegedé padà sí orí àjọ yìí?
Ẹ ṣe gan mà. Ṣe tá a bá wo orúkọ tí wọ́n fún wọn, ìgbà kan wà INEC mà kọ́ ló ń jẹ́, NEC ló máa ń jẹ́, National Electoral Commission.
Bẹ́ẹ̀ ni, òótọ́ lẹ sọ.
Ṣe rí a máa ra Àwọn ohun èlò tá a fi dìbò, ìjọba ló ń fún wọn lówó, tá à ń pè ní budget. Ètò ìṣúná èèlò ló ń lọ sí àpò INEC. Lọ́dún ìgbà tá a bá ti pè ní òmìnira ara ẹni, àwọn ló yẹ kó jáde fúnra wọn, ló yẹ kó lọ wá owó. Àwọn ló máa lọ Fúnra wọn máa lọ wá pé wọ́n á lò àwọn ẹ̀ fún mi lówó, ẹni máa hùwà báyìí.
Àwọn ló yẹ kó máa gbéra wọn.
Dẹ́mọ́dẹ́ ń sọ̀rọ̀ pé ní ilẹ̀ adúláwọ̀, ní Áfíríkà, gọ́ọ̀mẹ̀ntì ló máa ń fund wọn because commission ni wọ́n under the Constitution of Nigerian law. Tá a bá ní kó jáde, ok, wọ́n lè wá sọ́dọ̀ yín nísìnyí, à mọ́mí, ẹ ràn wá lọ́wọ́ o, ẹ gbé mílíọ̀nù náírà fún wọn. Wọ́n lè lọ sílé ilé epo Shell, ẹ ràn wá lọ́wọ́ ìjọba. Ìyẹn lásán láwọn ní òmìnira láti dá dúró fúnra wọn, láti ṣe nǹkan tó yẹ kán ṣe. Bẹ́ẹ̀ ni wọ́n gbàgbé pé ẹ sọ pé níbi 20 million, gọ́ọ̀mẹ̀ntì fún yín ní 80 million. Ìfẹ́ gọ́ọ̀mẹ̀ntì yẹn lẹ́sẹ̀ kò sí ibi tẹ́tẹ̀ sí nìkan, wọ́n kàn change ẹ̀ ní ọlọ́wọ́ tẹ́lẹ̀ NEC lọ national election. Gbogbo ìjẹ́ nìyẹn mà.
Ẹ ṣé.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Gẹ́gẹ́ bí ẹ ti sọ nínú ìṣáájú ọ̀rọ̀ yín, ẹ sọ pé ẹni tó jẹ́ alága yìí, ó jẹ́ amòfin àgbà, ìyẹn SAN. Ẹ rẹ̀ sọ pé irú èèyàn bíi eléyìí òun ni yóò lè fi ojú sùnùkùn wo bí àwọn nǹkan ṣe ń lọ àti ìhà àti ìlànà tó yẹ kí àjọ kí wọ́n ó tẹ̀lé, gẹ́gẹ́ bí òun ti máa wà gẹ́gẹ́ bí adarí àjọ ọ̀hún. Nínú ìwòye yín, àwọn ìlànà tuntun wo lẹ lérò yìí pé yóò tọ́ kí alága tuntun kó fi sínú ìlànà èyí tí a ti fi ń ṣe ètò ìdìbò tí a ti ń lò tẹ́lẹ̀, tí ẹ rò pé yóò mú kí nǹkan tó dára sí lórí ètò ìdìbò lórílẹ̀‐èdè yìí?
Ẹ ṣé sà. Ṣe rí bá wò ó, mo ní ìdánilójú pé àsìkò yìí yóò ṣe nǹkan. Ẹ jẹ́ ká máa wò bọ̀. Tá a bá wo, yes sir, mo ní tá a bá wo ọdún bíi 12 àbọ́dún 16 sẹ́yìn, àwọn èrò àwọn ìwádìí ìlú wa yìí fún ìbò ààrẹ àti ìbò gómìnà kò lọ mọ́rọ́ bẹ́ẹ̀, tó jẹ́ pé ilé ẹjọ́ tó ga jù tó jẹ́ Supreme ló dá àwọn gómìnà kan padà. Ẹ jẹ́ ṣàkíyèsí gómìnà méjì, Nyesom Wike ti pẹ̀lú ọ̀gbìnrin BVAS tí wọ́n lò níbí, wọn ò lò lókè ọya. Ìgbà tí Supreme máa dájọ́, Supreme sọ pé ẹ̀lò BVAS lókè ọya fi ka èèyàn, ẹ wá ń lo BVAS láti fi ka èèyàn ní ilẹ̀ yìí, pé irọ́, pé kò jọ bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá ṣàkíyèsí dáadáa, àwọn èèyàn bíi mẹ́fà kan wọ́n lose ní tribunal, wọ́n lose ní appeal, but Supreme ló reinstate wọn, nítorí pé àṣemáṣe tí wọ́n rí níbí kì í ṣe àṣemáṣe yẹn ni wọ́n rí ní òkè ọya. Tí ẹ bá dẹ̀ tún wò lókè ọya, ọmọ tí ò tó ọmọ ogún 18, 18 years, ó ń dìbò lọ́wọ́, but àrírú ẹ̀ níbí. Tó gbogbo ẹ̀ ní mo rò pé ẹni yìí láti wúlò pé báwo la ṣe ṣe, báwo la ṣe ṣe tó jẹ́ pé ètò ìbò tó ń bọ̀ wájú yìí yóò dánmọ́rán, dápà rẹ̀ sọ pé yóò ṣe dáadáa. Ẹ jẹ́ ká wo ìbò tó ń bọ̀ ní oṣù tó ń bọ̀ yìí, ọdún November, at least a máa dìbò Anambra. Ẹ jẹ́ ká wo àtúnṣe ń bẹ̀, bóyá a lè ìyípadà nípa èyí tó ti wà lẹ́yìn àti ibi tó ń tún lọ. Ẹ ṣé sà.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, àlejò wa.
Nínú àwọn ètò ìdìbò eléyìí tó ti ń wáyé ní ìṣáájú, a kíyèsí wípé nígbà tí èsì ètò ìdìbò bá ti máa jáde, tésì ìbò bá jáde, lọ́pọ̀ ìgbà ni àwọn jàǹdùkú, àwọn ọmọ ìgboro tá ya wọ ibi, bóyá ibi ojúkò ìbò ni o àbí ibi tán ti ń dìbò, tá bẹ̀rẹ̀ sí ní máa da nǹkan rú, tá máa ba nǹkan jẹ́. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ wọ̀nyí àti ọ̀rọ̀ tá ń gbọ́ wípé àwọn olóṣèlú náà ni wọ́n ń lo àwọn ọmọ ìgboro wọ̀nyí, ọ̀nà wo lẹ rò bóyá a lè gbà lórílẹ̀-èdè Nàìjíríà tí àjọ yìí, àjọ INEC, á fi lè dẹ́kun irú àwọn ìwà báyìí?
Ẹ ṣé mà. Ṣe rí kò sí òṣèlú, àwọn ni wọ́n mọ bọ́n tó fẹ́ fi yí ìbò, àwọn tó fẹ́ pé wọ́n fẹ́ kọ́. Ṣé ibi tó bá ti tí mo ti mọ̀ pé mi ò ní lè jáwé olúborí, nǹkan tí màá ṣe ni pé màá wá lọ dà àwọn jàǹdùkú síbẹ̀, wọ́n á wá da gbogbo ibẹ̀ yẹn rú, ká má lè rí ìbò kan kà ń bẹ̀. Wọ́n máa ń ṣe nìyẹn. Bẹ́ẹ̀ ni bọ́n ẹgbẹ́ wà pé àwọn ti lè ráyè kọ, wọ́n ti lè yí result. Wọ́n á lè yí result, wọ́n á jẹ́ káwọn èèyàn dì í dáadáa, so that wọ́n á fún wọn ní ààyè láti sọ pé iye báyìí ló dìbò. Fàpẹẹrẹ, ibi tó bá ti mọ̀ pé wọ́n ti lè yíbò, bó jẹ́ yẹn 20 ló dìbò bẹ́ẹ̀, fẹ́ pàwọn ló control bẹ́ẹ̀, 200,000. Ṣùgbọ́n ibi tó bá ti pé control bẹ́ẹ̀, wọ́n á da jàǹdùkú síbẹ̀ so that pé wọ́n lè cancel ìbò yẹn, ọ̀kan má lè wá síbẹ̀. Iṣẹ́ yìí kì í ṣiṣẹ́ INEC nìkan o, ìwọ̀n fi àwọn ọlọ́pàá kó síta. Ẹ tí rí bò tí wọ́n jọ pé àwọn jàǹdùkú á máa lọ wájú, àwọn agbófinró á máa bọ̀ lẹ́yìn. Bá ó yẹ nìṣó, ó yẹ nìṣó, ó yẹ nìṣó bẹ́ẹ̀. Ó ń ṣẹlẹ̀, gbogbo ẹ̀ là ń rí, gbogbo ẹ̀ lẹ́yìn gan rí. So kéré a lè mẹ́lẹ̀ kúrò àyàfà bá mú tì ìfẹ́ jẹ́ pé ìgbàbọ̀dè à ń ta ìbò àti ìyẹn oúnjẹ ní INEC ní pé má fà síbẹ̀, jẹ́ kó dìbò, kó lè ka ìbò.
Ìbéèrè tí mo tún fẹ́ béèrè ni eléyìí ní ṣe pẹ̀lú ìgbáradì àjọ elétò ìdìbò nígbà tí ọ̀rọ̀ ìbò bá ti ń sún métílé. Lálàkọ́kọ́ ná, àwọn òṣìṣẹ́ tí àjọ elétò ìdìbò máa ń gbà síṣẹ́ ní àkókò ìdìbò gbogbogbò, eléyìí tí wọ́n ń pè ní ad hoc staff, wọ́n máa ń lé ní mílíọ̀nù 1 tí wọ́n máa ń gbà síṣẹ́. Bákan náà ni ìpèsè owó láti ṣe àmójútó ètò ìdìbò ọ̀hún. Ìdìbò eléyìí tí a ṣe gbẹ̀yìn, àjọ elétò ìdìbò gba owó tó tó bílíọ̀nù lọ́nà 500, ìyẹn ₦500 billion. Ṣé ẹ lérò yìí pé ìnáwó ètò ìdìbò tí a fẹ́ ṣe yìí, ṣé kò ní sàn tá a bá kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ètò ìdìbò yìí, tá a bá kó wọn papọ̀ sójú kan, gẹ́gẹ́ bí eléyìí tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin tí wọ́n ń dá a lábàá lọ́wọ́lọ́wọ́ pé ìdìbò ààrẹ, tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà àti aṣojúṣòfin àti ti gómìnà, pé kí a ṣe gbogbo rẹ̀ lọ́jọ́ kan? Ṣe lérò pé eléyìí yóò ṣeé ṣe, pàápàá nígbà tí ẹni tó jẹ́ alága fún ètò ìdìbò tó jẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ tún yàn án sípò ni? Ṣe rò wípé yóò rọrùn àbí yóò ṣeé ṣe?
Ẹ ṣe rí gbogbo ẹ̀, nǹkan gidi náà ló fẹ́ jẹ́ kí ètò gidi dẹ̀ láti ṣọ́ owó wa ná, òun ni wọ́n ń ṣe. Ẹ sọ ọ̀rọ̀ kan pé àwọn tó máa ń gbà, presiding officer, polling clerk pẹ̀lú orderly, gbogbo ẹ̀, àwọn èèyàn ló yàn wọ́n síbẹ̀. Àwọn wo ló yàn wọ́n síbẹ̀? Àwọn olóṣèlú náà ni. Àti yí ìbò, àwọn náà ni wọ́n ń lò.
Tí ká wá padà sí ìṣúná, kò sí nǹkan tó ní ká má di gbogbo ìbò yìí ní ọjọ́ kan. Kò sí nǹkan tó ní ká má di ìbò yìí ní ọjọ́ kan. Tẹ́ bá tún wo nǹkan tí àwọn senator tún fẹ́ ṣe ní ìsìn pé ká máa di ìbò ààrẹ ní November, that is 2026 November, tó bá tún máa fi di May 2027, gbogbo ẹjọ́ awuyewuye agbéra wa lẹ́lẹ́jọ́, àgbéra wa lẹ́lẹ́jọ́, gbogbo àti wálẹ̀. Ẹ tó ti jáwé olúborí á ti jáwé olúborí. Màgòmágó tá a fẹ́ ṣe òun la tún ṣe pé ẹ jẹ́ ká kọ́kọ́ dìbò ààrẹ. Ìwọ́n táàrẹ bá ti lè wọlé gbì, àwọn tó wà lẹ́yìn ẹ̀rù máa máa bà wọ́n ní. Tó tá a bá kó gbogbo ẹ̀jọ́ tá a ṣe lẹ́ẹ̀kan náà, á mú kí owó tá a máa ná á wálẹ̀ díẹ̀. Èmi sì rò pé èròǹgbà tó wà mọ̀ kó káàbò ààrẹ gbogbo ìdìbò yẹn ká ṣe ní ọdún tó ń bọ̀, bóyá nu oṣù kọkànlá ọdún ni o, oṣù kẹwàá ọdún ni, so that ẹni tó bá fẹ́ gbéra wọn lọ ọdún kejì tó máa jẹ́ May tá a swear wọn in, gbogbo ẹjọ́ wọn wọ́n ti dáa tán. So èmi lọ́wọ́ sí tá a bá máa ṣe lẹ́ẹ̀kan, so that gbogbo ìṣúná wọn á wálẹ̀ díẹ̀. Tẹ́ bá dàgbé tó gbà tó kékeré ló ń gbà o, 80 billion, 120 billion, 1 trillion, kò ní pẹ́ ṣe sí 1 trillion. Nǹkan táwa wò ni pé materials tí wọ́n ń lò tẹ́lẹ̀, ṣé materials yẹn lọ́tún náà gbọ́ tún lọ rà mí ni? Irọ́, òun náà lọ́ sì lò ó. Ẹ lọ wò ó, òun lọ́ sì lò gbà àti kówó jẹ ní. Fún wọn, ẹni tó bá fún wọn lówó, òun ni wọ́n deliver. Ẹ ṣé náà.
Ẹ ṣeun ṣeun àlejò wa. Àlejò wa, kó tó di wípé àkókò á bẹ̀rẹ̀ sí ní máa kó wa ń pápá mọ́ra, mo fẹ́ kí ẹ bá wa pẹ̀kẹ́ lu àwọn ìgbésẹ̀ àti ojúṣe eléyìí tí ó yẹ kí alága tuntun yìí ó gbé, àbí àwọn nǹkan míì tẹ́ mọ̀ pé ó máa ṣe pàtàkì tó dẹ̀ máa ṣèrànlọ́wọ́ fún alága tuntun yìí, ìyún ṣáájú ètò ìdìbò ọdún 2027 eléyìí tó ti ń kọlẹ̀kùn báyìí. Kí ni àwọn nǹkan tẹ́ ẹ rò bóyá ó yẹ kó jẹ́ àfojúsùn tàbí ìpòǹgbẹ alága yìí kó tó di ìgbà àsìkò ètò ìdìbò eléyìí tó ń bọ̀ yìí?
Yes ma, ẹ ṣé mà. Tẹ́ bá ní kí n gbà wọ́n nímọ̀ràn, ìmọ̀ràn méjì lèmi á gbà wọ́n. Èkíní, ẹni tí wọ́n bá ká àṣemáṣe mọ́ lọ́wọ́, ẹ jẹ́ kó rán lẹ́wọ̀n. Nígbà tó fi sọ pé ìwọ tó yíbò àbí ìwọ tó ṣe màdàrú tẹ́nìkan fi wọbẹ̀, tó bá rán lẹ́wọ̀n, ẹni tó ń bọ̀ lẹ́yìn ò ní ṣe.
Láé.
Ẹ̀hẹ́n, kò ní ṣe é.
Kò ní dáṣọ irú ẹ̀ fi ṣe.
Àbí tó bá tẹ̀ fẹ́ ṣe tíyàwó àtọwọn bá sọ pé bàbá ẹ má lọ gba ẹ̀wọ̀n o, nǹkan táráàlú dì òun ni yóò kà. Ìyẹn ní. Èkejì, ṣe rí ẹ ṣàkíyèsí ẹ ní ṣàkíyèsí ẹ, àwọn adult staff tẹ máa ń sọ yẹn, àwọn pátì ló máa ń ra oúnjẹ fún wọn, ló máa ń fún wọn lówó, ẹgbà owó ọkọ̀, kí lówó ọkọ̀ mí ẹ̀ńtọ́ fẹ́ fún lówó oṣù tó bá tó fún lówó, gba owó ọkọ̀, gba owó gbogbo ẹ̀, ìgbà olè yẹn náà ò ní ṣe àṣemáṣe. So ẹ jẹ́ kó bára wọn wí lé. Let the reform start in the INEC itself. Ẹ̀yin tẹ́ ń lọ o, ẹ kọjú síṣẹ́ yín o. Nǹkan tó bá di ibi tí jàǹdùkú bá torí ẹ̀, mo fi sọ pé amòfin tó yàn sí i, ó sì gba, kò ní jẹ́ kí òfin ó dé òun, ó mọ ibi tóun ó ti ṣe àtúnṣe, yóò fi jẹ́ pé èsì gidi là á gbọ́. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun ṣeun.
Ṣé ilẹ̀ tọmọ kékeré ń dìbò ní INEC sọ pé kọ́ má dìbò, ní INEC sọ pé rẹ kúrò lórí láàrin irọ́? But lọ́dọ̀ wa níbí yìí, tí n bá rọ́mọ tí ò tó etí èmi àná, kí ló wá bí? Ó yá, máa lọlé. Ẹ̀yin bẹ́ẹ̀ sọ pé tó bó ṣe rí nìyẹn. Àwọn gan ló mọ àtúnṣe wọn gan ṣe fúnra wọn, torí nǹkan tá a yàn wọ́n sí ni.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Lákòótán, mo fẹ́ béèrè ìbéèrè kan.
Bá bá wo àwọn àkọsílẹ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn ènìyàn ti ń jáde dìbò nínú gbogbo ètò ìdìbò tó wáyé, a rí wípé ọdọọdún ni iye àwọn èèyàn tó ń jáde dìbò ló ń kéré sí i. Lélẹ̀ tó ní ṣe pẹ̀lú pé ó dàbí ẹni pé àwọn ènìyàn ní inú dídùn sí bí àjọ elétò ìdìbò bí wọ́n ti ṣe ń fi ọwọ́ mú èsì ìṣàmójútó ìbò dídì àti àwọn èsì tó ń jáde. Ìbéèrè mi ni wípé ṣé àléébù àjọ elétò ìdìbò ni eléyìí, àbí ti àwọn olóṣèlú, àbí ti aráàlú? Hello.
Aráàlú àti ti.
Hello. Ṣé ẹ gbọ́ mi sà?
Hello, mi ò gbọ́ yín dáadáa.
Mo ní tí a bá wo àkọsílẹ̀ ìdìbò, iye àwọn èèyàn tó ń dìbò lọ́dọ̀ ní gbogbo ìgbà tí a bá ń ṣe ètò ìdìbò, a rí pé àkọsílẹ̀ fi hàn pé àwọn èèyàn tó ń dìbò wọ́n ń kéré sí i ní níye. Ǹjẹ́ ẹ lérò pé eléyìí jẹ́ àléébù àjọ elétò ìdìbò àbí àléébù àwọn ẹgbẹ́ òṣèlú ni? Ṣé àjọ elétò ìdìbò la fẹ́ dá lẹ́bi, àbí àwọn ẹgbẹ́ òṣèlú, àbí àwọn olóṣèlú, àbí àwọn aráàlú?
Ẹ ṣé sà, tá a bá wò ó dáadáa, àwọn tó dìbò nọ́mbà wọn ò kéré sí o, nọ́mbà wọn ò kéré sí. Ẹ jẹ́ kí n ṣàkíyèsí sí nǹkan kan. Àwọn ọmọ kékeré tá a bí, ọmọ wa tá a bí ńgbà yẹn, tó bá tó 18 years lọ́mọ máa sọ pé àwọn ti tójú bọ́ láti dìbò, they are civil rights. Àwọn bàbá wa ń gbà yẹn, tó bá pé 70, 80, tó bá tí ìjọ náà ń pè wọ́n má ṣe ń dìbò.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ni.
So nọ́mbà wọn ò kéré sí. Ṣé ní nǹkan tí INEC máa ń ṣe ni pé tí ìbò bá ti ń wáyé, wọ́n á gbé ètò jáde pé come and register, come and register, pé ẹ wá forúkọ yín sílẹ̀, ẹ wá ṣe. Ẹ tún rí nọ́mbà yẹn yóò tún sún lọ sókè. Tẹ́ ẹ bá ṣàkíyèsí, mi ò rò pé ṣàkíyèsí ìpínlẹ̀ Ọ̀ṣun, èló ló ti register nísìn? Ó mà ti lọ bí, ó mà ti fẹ́ tó bí 500,000 tó ti register. Èló làwọn tó wà mẹ́tẹ́lẹ̀? Láti sọ pé àwọn tó wà mẹ́tẹ́lẹ̀ ti máa dínkù, wọn ò máa lè dínkù 200, èèyàn 200 ò máa lè kú mẹ́, 200,000 ò lè kú mẹ́. Àwọn kan tó ti dàgbà tó tún ti wọ àwọn tó ń dìbò nínú àwọn ọmọ wa. Ṣe nọ́mbà ẹ̀? Ṣùgbọ́n màgòmágó tẹ́lẹ̀ táwọn ẹlẹ́gbẹ́ òṣèlú máa ń ṣe lẹ́rìí pé wọ́n máa ń wá láti hijack materials voters kìíní yẹn lọ́ máa máa pa àwọn vote name. Àwọn vote name yẹn lọ́ máa máa lò pé níbi ìdìbò báyìí o, a ní tó 50,000 o, but meanwhile wọn ò ní 50,000 mẹ́ẹ̀. So àwọn olóṣèlú ni INEC bá ṣe nǹkan tó tọ́ tó yẹ, wọ́n á mọ iye èèyàn tó fẹ́ dìbò, wọ́n á mọ iye èèyàn tí ò yẹ láti. Tá a bá wo Nàìjíríà, à ń sọ pé over 120 million or 200 million. Gbogbo àwọn tó máa ń dìbò yìí, wọn máa 20 million. Ẹ lọ wò, ẹ lọ wo statistics yẹn, wọn 20 million. Tó bó ṣe rí nìyẹn. Ẹ lè dá aráàlú lẹ́bi, ẹ lè dá INEC lẹ́bi, gbà àwọn olóṣèlú yẹn ọgbọ́n àti fi manipulate. Ẹ rí mi ní sẹ́gbẹ́, ẹ rí voters card bíi 20,000 lọ́wọ́ ẹ̀, gbogbo ló ti rí. Ṣe bó ṣe rí nìyẹn.
Ìmọ̀ràn wo lẹ ní fún alága ètò ìdìbò tuntun láti fi òpin sí àwọn àṣemáṣe tí àwọn ẹgbẹ́ olóṣèlú tí wọ́n máa ń gùn lé lákòókò ìdìbò láti rí wípé wọ́n ṣe màgòmágó?
Ẹ olóòtú, kò sí mọ̀ràn kan àti kólúwájà kọ́ wa mọ̀ ọ́ ṣe ni.
Àmì ẹ̀ pọ̀.
Ẹni tá à ń sọ yìí náà, pápá àwọn ẹni tá à ń sọ yìí náà máa ti dìbò rí. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lẹ̀ Cameroon ní 92 years. Òun náà wà tó wà tó ìwé ìlú báyìí. Sẹ́yìn gbogbo ẹ̀, ẹ jẹ́ ká gbogbo ẹ̀ sọ́wọ́ náà. Bá Mo ní pé wọ́n ṣe nǹkan tó jẹ́ pé òfin tọ́ wọn sí, nǹkan tí commission yẹn gbọ́ tọ́ wọn sí pé ẹ ṣe, ẹ má ṣe màgòmágó. Iye ẹ tó bá dìbò ẹ kà á, màdúrà tó bá yẹ kó lọ sí ẹ kó lọ síbí. Àwọn result, ẹ má kó ayédàrú lọ, ẹ má kó ayédèrú lọ, fake result ẹ kọ́ nígbà lẹ́ka àwọn èèyàn jẹ́ kó ṣe. Wọ́n mọ nǹkan tó yẹ kó ṣe, wọ́n mọ nǹkan tó yẹ kó ṣe. Tó wà ń fà wọ́n mọ̀ràn àgbà mọ̀ ní nǹkan tó tóbi tẹ́ ẹ bá túbọ̀ tó lọ lábẹ́rẹ̀ ní ìsìn pé ọ̀jọ̀gbọ́n amúkùnà bá ń sọ yìí, ó wà lára àwọn legal adviser ti Tinubu. Ṣèbọn bí Akpabio bí náà, ó ní bí legal adviser ṣe lè, but the traces is there. Àwọn kan tó sọ pé Yorùbá ni. Ìgbà wo ni Kogi jẹ́ Yorùbá tó jẹ́ South West, jẹ́ kí n ṣe North Central mọ́? So àwọn ló mọ àtúnṣe ara wọn láti fi wẹ ara wọn mọ́ nígbà tó bá ń ṣe ètò ìdìbò, aráàlú lè fún wọn lórí bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Inú wa dùn pé ẹ wá àyè ní bí ọwọ́ ti dí tó láti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Òjíire fún tòní. Inú wa dùn lọ́pọ̀lọpọ̀. Ẹ dákun, ẹ bá mi dárúkọ yín fún àwọn aráalé lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Olúwaṣẹ́gun Samson Aṣáolú, ọmọ
Ẹ ṣeun ṣeun àlejò wa, a dúpẹ́ fún àkókò tẹ́ fún wa o.
Ǹjẹ́ tí a bá tún pè yín ní ìgbà mìíràn, ṣé ẹ wá àyè láti bá wa darapọ̀ lórí ètò?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà, ẹ ṣé gan sà.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ ṣe àdúpẹ́. Ẹ bá wa kí gbogbo àwọn aráalé o. Ó dàbọ̀.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Tó ẹ̀yin aráalé, àlejò wa Ọ̀gbẹ́ni Olúwaṣẹ́gun Àṣàolú, àwọn ni wọ́n ti ń bá wa pẹ̀kẹ́lu kókó ọ̀rọ̀ tí a mú wá fún ètò tòní tí a pè àkòrí rẹ̀ ní ìyànsípò alága tuntun fún àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ni àfojúsùn àwọn ọmọ Nàìjíríà? Wọ́n sì ti bá wa ṣàlàyé àwọn tí ó yẹ kó jẹ́ àfojúsùn alága tuntun ọ̀hún àti àwọn tí ó yẹ kí wọ́n gùn lé láti rí wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ní ẹ̀mí ìfọkàntán sí àjọ yìí ní sáà ètò ìṣèjọba tiwọn gẹ́gẹ́ bí alága fún àjọ ọ̀hún. Tó Olúwaṣeun Hasan.
Bímbọ́.
Mo fẹ́ bi ọ́ ni o. Mi wàá mọ̀ bóyá o ó lè dáhùn àbó ò ní lè dáhùn.
Bí mi, èmi mo bá béèrè kan tí mi ò ní lè dáhùn, má dẹ̀ ju ìbéèrè
Tí a bá wá yàn ọ́ gẹ́gẹ́ bí alága fún àjọ elétò ìdìbò.
Àjọ INEC.
Bẹ́ẹ̀ ni.
Èmi nìkan tán.
Àbó rí nǹkan.
Ó yá, máa sọ, mò ń gbọ́.
Èló ló béèrè fún ìmúrasílẹ̀ àti ṣíṣe ìlànà àti ètò ìdìbò?
Ṣé lọ́wọ́ ẹ̀?
Fún ọdún 2027.
Ṣé lọ́wọ́ ẹ̀?
Ìwọ dáhùn ìbéèrè.
Ọwọ́ ta ni mo ti fẹ́ béèrè?
Ọwọ́ ta lalága àjọ elétò ìdìbò ti máa béèrè owó?
Èmi ò mọ̀.
Àmọ̀ràn bí ní Ọ̀yọ́.
Èmi ò mọ̀ fún ẹ. Ìwọ lá sọ.
Ó dáa.
Tó bá jọ̀wọ́ ẹ̀ mo ti fẹ́ béèrè, mo mọye tí mo lè fún ẹ. Tó bá dẹ̀ jọ̀wọ́ àwọn ìjọba àbá káàárọ̀ òjíire yìí, mo mọye tí mo lè béèrè lọ́wọ́ wọn.
Ó dáa.
Bọ́wọ́ ẹkùn wọn bá ṣe mọ ni màá ṣe béèrè owó lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni.
Ó dáa, kò sí ìyọnu. Dágbére fáwọn ẹ̀yin aráalé, ẹ má bínú.
Ó ti yá mẹ́ni kúrò torí pé mo ti ju ọ̀rọ̀ olú.
Ah, Kò sí ìyọnu nígbà tó ti jẹ́ pé ó
Ó ga. Ọ̀rọ̀ owó ò bárajọ lọ́dọ̀ ẹ̀jà rẹ̀ bí mọ́.
Bẹ́ẹ̀ ni, ẹ dáhùn.
Ẹ ṣeun ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ti darapọ̀ mọ́ àjẹgbádùn ètò Káàárọ̀ Oòjíire fún ti òní. Mo nígbàgbọ́ wípé ẹ ti kọ́gbọ́n látara ohun tí àlejò wa bá wa sọ. Mọ̀kànmọ́kàn lóye ń kọ̀yàn o. Ẹ lè sọ pé bò ní ti í ṣe jẹ́ pẹ̀lú àjọ INEC, ó lè kàn yín, ó lè kan ẹni tó kàn yín gbọ̀ngbọ̀ngbọ̀n. Tó bá ti dìgbà tí yín náà, bò lẹ́yìn náà ṣe fẹ́ ṣe gẹ́gẹ́ bí ará ìlú. Ẹ jẹ́ káwa náà ká jẹ́ olóòótọ́, ká sì fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn tó wà ní ìgbọ́nu ètò yìí kí gbogbo ẹ̀ bá lè lọ bó ṣe yẹ kó lọ. Ẹ̀yin ará ilé, a ò ní rí jù báyìí lọ torí pé ṣókí náà ni ọbẹ̀ oge. Níbí náà ni a máa gé pété sí fún ti òní. Èmi lọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Olúwaṣeun ọmọ Hasan tẹmọ̀ sí Àánú Olúwaṣeun fún mi níwòyí ọ̀la, léyìí tó máa fi dìwòyí ọ̀la sẹ́ àní ìyanu àṣẹlẹ̀. Ó dìgbà o.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò fún tòní. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ̀yin la ó máa bá ọ, àwa náà ni ó máa wá. Bẹ́ẹ̀ ni, adúpẹ́ dúpẹ́ adúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ pẹ̀lú wa Lórí ìkànnì àti àtẹ StarTimes, àtẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí àtẹ ti free to air decoders, àtẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí àtẹ Naija TV platform, àtẹ̀yin tí ẹ̀ tún ń wò wá lórí àtẹ Limex World TV platform. Bẹ́ẹ̀ ni, ìkànnì Kaftan Television, iléeṣẹ́ tẹlifíṣọ̀n mẹ́ta ni o. Bẹ́ẹ̀ ni, a ní ti léyìnbó, bẹ́ẹ̀ ni, a ní ti èdè Yorùbá, a sì tún ní ti èdè àwọn èèyàn wa lókè ọ̀yà, èdè Haúsá. Ẹ̀yin èèyàn wa ní ti èdè Ìgbò, ẹ má bínú, à ń bọ̀, a ò ní pẹ́ dé. Bẹ́ẹ̀ ni, a ti ń ṣètò, a ò yọ yín kúrò ní setting rárá rárá, à ń bọ̀. Bẹ́ẹ̀ ni, títí di àkókò tí a ó tún máa pàdé, mo ń fi àkókò yìí rọ gbogbo wa pé gbogbo àwọn ìpolówó ọjà wa àti àwọn ìkéde àwọn ilé ìjọsìn, àwọn ilé ìwé àti àwọn ilé iṣẹ́ ńláńlá, ẹ gbé gbogbo àwọn ìpolówó ọjà yín wá sí iléeṣẹ́ Kaftan Television. Bẹ́ẹ̀ ni, ẹ pé ọ̀kan lára àwọn nọ́mbà tó wà lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín láti bá wa dòwò pọ̀. Mo sì gbàgbọ́ pé tẹ́ ẹ bá ti pè wá tó, ajé ò búgbájẹ́ o. Bẹ́ẹ̀ ni, ẹ ó sì rí tajé ṣe. Títí di àkókò tí mìíràn tá a tún máa pàdé, Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni wípé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ kò ní fi ẹnì kọ̀ọ̀kan wá sílẹ̀ o. Ẹ ṣeun, ó dìgbà kan náà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí wọ́n
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe.